Àwọn orin tọ́lọ́run ti lò mí kọ́, ó pọ̀ o, ó pọ̀, mi ì lè kà tán, ṣùgbọ́n mo kàn lè sọ díẹ̀. Ṣùgbọ́n tó yẹ kó táwọn bá ti gbọ́ báyìí lẹ́nu mi, wọ́n ó gbé lọ. Òmíì mi ò tí ì fi ṣe àwo kan tó gbé, òmíì mo ti fi ṣàwo kan tó gbé. Fún àpẹẹrẹ ńsìn, ìjà ńlá ò la ó fò níjà o. Ogun kan lóyìnbó ńgbà náà tọ́lọ́run tẹnu mi kọrin yẹn. Ó sọ ẹ múra ogun àjẹ́, ẹ múra ogun ẹmìrì, ẹ múra. Jésù tó ṣáájú ogun mi ló tún wà lẹ́yìn o. Ẹni bá fojú dìdà ó bá bógun lọ. Oúnjẹ tó tọ́ sọmọ wa kì í fájá. Ògbómọ̀ṣọ́ ń bí lóra ìtẹnu mi kọ́. Arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù. Àti dámiláre àti ṣẹ́gun fún mi. Oyin ní orúkọ Jésù, oyin ní ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́. Ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dirú ọ̀ràn ni yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Bá mi mú jó ọ̀pẹ́ o, lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́, kì í ṣe yẹ́ẹ̀yẹ́ẹ̀yẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run sì ti rọ̀ jòrè. Ẹ̀mí mímọ́ lálà ṣe pé iṣẹ́ tó mú ìkó lọ padà. Anybody lè gbórí mi jáde, inú mi dùn. Ṣùgbọ́n tẹnìkan tó fẹ́ mú kọ́nu kọ́kọ́ òun ti Yínká Ayéfẹ́lẹ́ yìí.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Orúkọ mi, apostoli àti ọ̀jọ̀gbọ́n nípa ọ̀rọ̀ ọ̀fẹ́ Ọlọ́run, Johnson Ọláyínká Afọlábí, ṣùgbọ́n tí gbogbo àgbáyé mọ̀ sí Òkòtó Jésù. Òkòtó Jésù jẹ́ ọmọ tí a bí ní ìlú Iléṣà ní àdúgbò Ìgbàyè in 22nd of February 1960. Ó lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ìfẹ́ Olúwa Primary School, Iléṣà, ní Òkè Ẹ̀sọ́, nípa ìrànlọ́wọ́ Ọlọ́run. Kò kàjú báyìí náà lọ. Ó kọ́ṣẹ́ télọ̀, ó kéwújá, ó ṣe wòlímọ̀ kó tó bá Jésù pàdé 1977 nínú ìsọjí tí Ọlọ́run tó Bàbá Dáre ṣe ní ìlú Iléṣà. Mo rí àánú gbà, mo lo ọdún 8 pẹ̀lú Bàbá Dáre. 77 tí mo tọ́lọ́run gbà mí láyé náà ni mo darapọ̀ mọ́ wọn. Mo dẹ̀ dá dúró ní the year 1984. At the age of 39 lọ́lọ́run mi láti dá ìjọ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ lónìí sílẹ̀, tá ń pè ní Jesus Miracle Gospel Church and Ministry, tí gbogbo ayé mọ̀ sí Ìyanu Ayọ̀, Ìyanu Ayọ̀ Òkòtó Jésù lágbàáyé. Àwọn orin tọ́lọ́run ti lò mí kọ́, ó pọ̀ o, ó pọ̀, mi ì lè kà tán, ṣùgbọ́n mo kàn lè sọ díẹ̀. Ṣùgbọ́n tó yẹ kó táwọn bá ti gbọ́ báyìí lẹ́nu mi, wọ́n ó gbé lọ. Òmíì mi ò tí ì fi ṣe àwo kan tó gbé, òmíì mo ti fi ṣàwo kan tó gbé. Fún àpẹẹrẹ ńsìn, ìjà ńlá ò la ó fò níjà o. Ogun kan lóyìnbó ńgbà náà tọ́lọ́run tẹnu mi kọrin yẹn. Ó sọ ẹ múra ogun àjẹ́, ẹ múra ogun ẹmìrì, ẹ múra. Jésù tó ṣáájú ogun mi ló tún wà lẹ́yìn o. Ẹni bá fojú dìdà ó bá bógun lọ. Soso tó fojú di lọ́jọ́ sí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó bógun lọ. Àti àwọn orin míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Oúnjẹ tó tọ́ sọmọ wa kì í fájá. Ògbómọ̀ṣọ́ ń bí lóra ìtẹnu mi kọ́. Àwọn orin bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn orin ìrè tọ́lọ́run tẹnu mi kọ́ tó ti la ayé já pọ̀. Arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ní Jésù, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orin míì tí mo tún lè rántí: ìgbà gbogbo ṣàlàyọ̀ mi, ojoojúmọ́ ṣàlàyọ̀ mi, Sátánì ló ní ìbànújẹ́ o, àti ìdámiláre àti ṣẹ́gun fún mi. Mo kàn rántí díẹ̀díẹ̀ ni o nínú àwọn orin wọ̀nyẹn, ó pọ̀ bẹ́ẹ̀. Oyin ní orúkọ Jésù, oyin ní ó wọnú ayé mi, kò tún sọ̀rọ̀ ẹ̀kún mọ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi mú jó ọ̀pẹ́ o, lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́, kì í ṣe yẹ́ẹ̀yẹ́ẹ̀yẹ́, ṣùgbọ́n yẹ́ẹ̀yẹ́ẹ̀yẹ́ ni ayé máa ń kọ́. So àwọn orin bẹ́ẹ̀, èmi ni Jésù fẹ́, ó fẹ́ mi yeye, èmi ni Jésù fẹ́ràn jẹ́nikẹ́ni lọ, ó rà mí padà lábẹ́ ẹ̀gún òfin o, ayọ̀ ìgbàlà mi wá di púpọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n àwọn èèyàn bí bóyá òye abẹ́ ògún òfin yẹn ni òye wọn, àwọn sọ pé lọ́wọ́ ó rà mí padà lọ́wọ́ ikú òjijì. Bọ́lá ń bá ra yẹn padà lọ́wọ́ ikú òjijì, kò sọ ayọ̀ ìgbàlà di púpọ̀, ṣùgbọ́n lábẹ́ ẹ̀gún òfin ó sọ ayọ̀ ìgbàlà yẹn di púpọ̀. So àti bẹ́ẹ̀ àwọn orin pọ̀ bẹ́ẹ̀. Mi ò lè bá lọ, èmi ò lè bá lọ, mi ò lè bá lọ. Ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ, ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá dirú ọ̀ràn ni yóò forí ara rẹ̀ gbé.
Torí Olúwa lèmi bá dúró. Ìdíyà 1982, mo wà ní Èkó pẹ̀lú bàbá mi bàdá inú ìsọjí ńlá ní stadium ni mo ti kọrin nígbà tí Ọlọ́run ra àwọn èèyàn padà. Méde sá kóbẹ́kóbẹ́ relé aláwo mọ́ sẹ̀pẹ́jì sá ló mo fi kọ́ ọ̀hún. Méde sá kóbẹ́kóbẹ́ relé oníṣègùn, Ọlọ́run ọba dáre ti gbógun lọ́wọ́ mi, ó sì fi agbára àdúrà wọ̀ mi. Bàbá mi mọ́ gbà o, Ọlọ́run mi mọ́ gbà o, ọ̀nà yóò wù káyé lè perí mi níbi, bàbá mi mọ́ gbà o, ṣùgbọ́n ṣá bí ó bá pè é níre, fi ire lé mi lọ́wọ́. Orí pọ̀, mi ò lè máa ṣírò rẹ̀, torí ní Sunday kan mo ń rìkọ́ọ̀dù orin tuntun mẹ́rin tàbí márùn-ún, ó kéré jù. Kò sí nǹkan méjì tó gbé mi nínú iṣẹ́ ìránṣẹ́ bí orin. Tí n bá ń wàásù, tí n bá ń gba microphone lọ́wọ́ báyìí, tó ẹ kó ń fẹ́ wàásù, orin ló gbọ́dọ̀ kọ́kọ́ ṣáájú wá látọ̀dọ̀ Ọlọ́run kó tó fún mi ní ìmísí ọ̀rọ̀ Ọlọ́run. Tí bá dẹ̀ fẹ́ gbàdúrà fún gbogbo ènìyàn, yá mo fẹ́ pé àdúrà mẹ́ta márùn-ún o, orin ni kọ́kọ́ tí ọkọ sílẹ̀ kò fún mi o. Tí bá fẹ́ sọ tẹ́lẹ̀ mo fẹ́ ríran, orin ni kọ́kọ́ tí ọkọ sílẹ̀ kò fún mi o. Tí bá fẹ́ gbàdúrà ṣẹ́ ìyanu àti ìwòsàn fún àwọn ènìyàn, tí arọ́ mọ ìdí tí ó gba yóò mọ fojú rí báyìí, tí wèrè ó máa sàn, orin ni kọ́kọ́ tí ọkọ sílẹ̀ kò fún mi o. Ọlọ́run kọ ìhà tó dá sí ìyìn sí ayé mi jù bẹ́ẹ̀ lọ. Orin ló gbé mi jáde, orin ni. Ṣùgbọ́n mi lè sọ pé irú orin eléyìí ló gbé mi jáde. Ilẹ̀kùn Ayọ̀ 20 years ago, Ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ ṣe 40 years ago. Ẹ̀yin náà mọ̀ wo. Oyin ní orúkọ Jésù, oyin ní 38 years ago, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oúnjẹ tó tọ́ sọ́mọ a kì í fájá. Àwọn instrumentalist lọ́ba ń bílẹ̀ àti Ìbàdàn ní Ògbómọ̀ṣọ́ ń bí ni mo kọrin yẹn, wọ́n dẹ̀ gbé lọ Ìbàdàn, wọ́n dẹ̀ gbá. Olúwa ò ṣeun, ayọ̀ mi, ayọ̀ ló jẹ́ fún mi. Orin pọ̀, orin pọ̀ o, táwa ní ká máa sọ orin pọ̀ o. Ẹ wo orin kan mo ti kọ ti pẹ́, ọdún yìí ló pé 42 years tí mo ti kọrin yẹn, 41 years. Àwọn ogun ọ̀run wọ́n ń kálẹ́lúyà sí bàbá, àwọn òkú mímọ́ wọ́n ń kálẹ́lúyà sí bàbá, àwọn tó mọ̀rẹ́ Ọlọ́run wọ́n ń kálẹ́lúyà sí bàbá, wọn ò dédé ké ọpẹ́ ló ń jẹ rẹ o, bí mo fún wọn lómi ò ní mu, ọpẹ́ ló ń torí wọn nìkan ní orísun ìyè, ọpẹ́ ló ń jẹ rẹ, bí mo fún wọn lóúnjẹ ò ní jẹ o, ọpẹ́ ló ń jẹ rẹ, torí wọn nìkan ló ń jẹ ìyè. Bàbá bí mo bá kọ́lé fún ọ ò ní gbé o, ọpẹ́ ló torí òkè ìgbélé tí a bá fọwọ́ kọ́. Gbogbo ọjọ́ ni ọjọ́ ìdùnnú fún mi. Ọjọ́ kan tó lè jẹ́ ọjọ́ ìbànújẹ́ fún mi ní ọjọ́ tí tọ́lọ́run bá fún mi ní orin ọpẹ́ kọ, ojúmọ́ tọ́lọ́run bá fún mi ní orin ìyìn kọ. Mo ń gbé orin mi jáde ní àkókò dé àkókò. Ọ̀pọ̀ làwọn èèyàn ò tí ì gbọ́ báyìí, àwọn kan omi ti lọ lábẹ́lẹ̀ táwọn tó ti kọ́ lọ tí o gbàgbá yóò tí ì ṣe kẹ́ni tí wọn ò tí ì gbà. Ayọ̀ mi nù káwọn èèyàn máa tara mi dìde, kó o gbórin lẹ́nu báyìí kó lọ kọ́, kélé gbórin lẹ́nu mi kó lọ kọ́, kí o gba ayé máa bẹ́ẹ̀ ní ká máa jèrè nínú iṣẹ́ tọ́lọ́run ṣe nípasẹ̀ mi. Òun ní ayọ̀ mi jù. Àwọn orin méjì kan wà tó dá àríyànjiyàn sílẹ̀ tó pọ̀ báyìí. Ọ̀kan nínú wọn ni ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run sì ti rọ̀jò rè, ẹ̀mí mímọ́ lálà ṣe pé iṣẹ́ tó mú ìkó lọ padà. Ìgbà tó lọ tẹnu mi kọ orin yẹn, ó lọ sí bíi 20 years now sí àsìkò tí a wà yìí. Ó tó bí 15 years kó tó jáde nígbà tí orin yẹn jáde sí gbangba kí n tó rówó gbé jáde. Ìgbà tí mo gbé jáde, ó já sí ìtẹ́wọ́gbà lọ́wọ́ gbogbo èèyàn nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Kò pẹ́ nígbà yẹn, àwọn olùkọ́lá tó ń fún gbogbo àgbáyé, everybody tó wá pè agbọ́ ilẹ̀kùn ayọ̀ méjì sí gbogbo schools. Ṣùgbọ́n lójijì ní Yínká Ayéfẹ́lẹ́ bá gbé orin yẹn jáde, lónìí náà bá sọ pé compose by Yínká Ayéfẹ́lẹ́. Ah, làwọn management bá sọ pé no, àwọn ò ní gbà, torí orin mi táwọn yẹn ti ń kọ́ pọ̀, mi èédè jà tá bá kọrin mi ń ta, kò dẹ̀ sídi méjì tí mi fi jà. Ọlọ́run fi orin rán mi jáde sí gbogbo ènìyàn. Àwọn kan ló ti ń kọ àwọn tí a ṣe kíni o, tí a bá ń lẹ̀, àwọn kan ló ti ń kọ. So mo máa ń kọ èyí táwọn náà ń kọ, oríire ló jẹ́ fún wa. Ṣùgbọ́n ọ̀kan níjọ́ tá a ti ń kọ èyí tó fẹ́ fún wa lóúnjẹ jẹ́ ń bẹ̀, tọ́lọ́run ti ń fún wa lóúnjẹ jẹ́ ń bẹ̀, Ayéfẹ́lẹ́ sàdé sọ pé òun ló ń kọ.
Bá ní àwọn bá gbé, wọ́n bá gbé lọ sí court. Ìgbà tó náà gbé court, àwọn tó ní wọ́n máa fine ẹ̀ sí 500 million. Mi ò, ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, mi ò kọ́kọ́ fẹ́ gbà, ṣùgbọ́n ìgbà tí mo rí pé àwọn èèyàn wà ń gbà eré ọ̀dọ̀ ẹ̀ ní nǹkan income ṣe wá ń dáhùn sí, mo ṣe gbà fáwọn èèyàn mi kan lọ sùn ẹ̀ nìyẹn. Ìgbà tó wá sùn ẹ̀, wòlíì Ẹ̀sìnkáyà, CAC general evangelist, lọ́kọ́ pè mí. Ó ní bàbá, ó lóun gbọ́ pé bàbá báyìí láàrin mi àti ẹ̀yin fẹ́lẹ́. Mo ní mi ìbàjà orin tí wọn Ọlọ́run fi ní kí n máa fi jẹun. Mo ti kọrin púpọ̀ táwọn èèyàn ti ń kọ, ṣùgbọ́n orin tèmi eléyìí, ó nídìí tí mo fi sọ pé kí wọ́n lọ ṣú ẹ̀. Lọ́ba ní kí n gbàgbé ẹ̀. Àwọn tó wá bá bẹ̀bẹ̀ gẹ́gẹ́ jùlọ, àwọn ní ọkọ̀ Sẹ́ńwẹ́lẹ́ àti Galaxy Music ẹ̀ tó máa ń bá gbé rẹ́kọ̀dù ẹ̀ jáde. Wọ́n wá sílé mi bí wọ́n á bẹ̀ mí, ah, bàbá kò tó dákun. Mo ní ó dá, ẹ pè wá. Wọ́n bá pè wá fúnra rẹ̀. Ìgbà tó déwájú mi, ó bẹ̀ mí níwájú Ọlọ́run àti èèyàn. Ó lóun rò pé èèyàn kékeré kan tó nǹkan lè rọ́bìṣì ni, ṣùgbọ́n òun kan tọ́lọ́run dábìí tèmi ni bí eléyìí ni èmi jẹ́, torí náà kí n mọ́ bínú. Ẹ̀ òun ṣe nǹkan fún mi, ṣùgbọ́n kí n bá ń fàwé kóòtù yẹn ya. Mo fàwé yẹn ya o, mo dẹ̀ ní mo forgive ẹ̀. Láti ìgbà tí wọ́n ti forgive ẹ̀, orin yẹn kò lọ lórí kíní mọ́. Àwọn wọ́n ti stop ẹ̀ fún kọ́lá tó. That is number one. Number two, kò ṣe nǹkan kan láti compensate mi. Ayéfẹ́lẹ́ wá bẹ̀bẹ̀, òun pẹ̀lú Akíade Junior àti Galaxy Music, òun pẹ̀lú ẹ̀nà jọ wá síbí. Kò gbé kọ́bọ̀, kò gbé ₦5 fún mi, àbí òun kọ́ ló kéré jù ní owó Nàìjíríà, kò gbé fún mi o. Ìgbà tó dẹ̀ ti padà lọ sí àyè rẹ̀ lẹ́jọ́ yẹn náà láti ríra mọ́. Mi make effort kankan, ṣùgbọ́n torí òun ló sọ fún mi pé òun padà rí mi. Ìgbà tí mi ò dẹ̀ rí, mo wá pé wá ní kò burú, òun padà wá. Ìgbà tó dẹ̀ ti padà lọ sí àyè rẹ̀ lẹ́jọ́ yẹn náà láti ríra mọ́. Àfìgbà bóyá pàdé lókèṣẹ̀ kan, akí mi, bàbá kò tó bá dáadáa adásọ, kò gbé kankan fún mi. Owó wo? Owó túùlù. Ọlọ́run kẹ́mi o, ṣùgbọ́n Ọlọ́run kọ́ rẹ̀ jẹ́. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run sì ti rọ̀jò rè, ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ tó mú ìkó lọ padà o, ẹ bá mi dúpẹ́. Nípasẹ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, èmi mo kọ́. Bí mo ṣe báwọn ẹ ṣe máa ń ṣe àsìkò orin mi tí mo fi máa ń kọ́ rẹ̀ tiẹ̀, òun náà ṣe kọ́ ilẹ̀kùn ayọ̀. Wọ́n ní ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣí ilẹ̀kùn oore, ọ̀run ò tí ì ṣí ilẹ̀kùn oore, ọ̀run sì ti rọ̀jò oore, ọ̀run sì ti rọ̀jò oore, ẹ̀mí mímọ́ láláṣẹ pé iṣẹ́ o tó mú ikó lọ padà. Bí yẹn ṣe lọ nìyẹn. Òun náà ẹ̀ bá mi mú jó ọpẹ́ lẹ́ẹ̀lẹ́ẹ̀lẹ́. Ẹ̀ a a ọ̀rọ̀ mi tún já sí yanu, ìbò sí o, ìbò sí o, ọ̀rọ̀ mi tún já sí yanu, ee a ọ̀rọ̀ mi tún já sí yanu, ó já sí yanu, Olúwa ṣeun. Ẹ ẹ ẹ ìbànújẹ́ tún bọ́ tá mi, ẹ o, ìbànújẹ́ tún bọ́ tá mi, ẹ wí kí n gbọ́, ìbànújẹ́ tún bọ́ tá mi, ó tún bọ́ tá mi, Olúwa ṣeun. Ẹni tó kọ ha ha lọ gbọ́, ìyẹn ló lọ gbé jáde. Mi sì lè blame ẹ ibi tó gbọ́ mọ, mi ò bá jà. Gbogbo ẹ̀ tí ń gbé orin mi jáde, mi ò bá wọn jà. So inú orin ha ha yẹn, inú orin bí anthem kan ló ti jáde. Àìfẹlẹ̀kébó sí mi yóò dá, àìfẹlẹ̀kébó sí mi yóò dá, àìfẹlẹ̀kébó sí mi yóò dá, àìfẹlẹ̀kébó sí mi yóò dá. Ẹ jẹ́ ń kébó sí mi díẹ̀díẹ̀ kẹlẹ́ mọ̀ pé Olúwa ṣe mí lóore. Ah ah, ọ̀rọ̀ mi tún já sí yàrá jẹ́ báyìí, bó ṣe lọ nìyẹn. Ìgbà táwọn parí àti hey, ìbànújẹ́ tún bọ́ tá mi and so on. So orí pọ̀ bí a bá ṣe ń kọ́ níbi tá a ti ń kọ́, Ọlọ́run mú àwọn èèyàn tí ó gbé jáde wá. Arẹwà tó ju arẹwà lọ, ọlọ́lá tó ju ọlọ́lá lọ ni Jésù ọ̀gá mi àgbà, ṣòun náà ní ọpẹ́ àti ìyìn yẹ. So bó ti rí nìyẹn. Èmi ló lówà fún lórin kọ, ṣùgbọ́n mi ò bá Tọ́pẹ́ Àlàbí jà. Ẹnìkan mi sọ̀rọ̀ lórí látijọ́ yìí, kò dẹ̀ sí ní méjì, inú mi dùn. Anybody lè gbórí mi jáde, inú mi dùn. Ṣùgbọ́n tá nìkan tó fẹ́ mú kọ́nu kọ́kọ́ òun ti Yínká Ayéfẹ́lẹ́ yìí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí, apostoli àti ọ̀jọ̀gbọ́n nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, Johnson Ọláyínká Afọlábí tí ó gbàgbáyé mọ̀ sí Òkòtó Jésù, tí Ọlọ́run gbé kalẹ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.